Aranti Islam tá a fi rálẹ̀ jẹ́ náwọ̀ ó náà ní ká máa ní ká ní màá ń tà ń ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ wa ní màá ń tà ń ṣe o. Ìmọ̀ ṣe pàtàkì, ìmọ̀ ṣe pàtàkì. Bá a ṣe jòkó yìí sí ẹlòmíì ọmọ tó máa subhana rabbiyal azim tí ń wí tó bá rúkú, ọ̀gọ̀ọ̀rọ̀ wa ní o mọ̀. Ẹlòmíì ọmọ tó máa tahiyatu lillahi látijọ́ yìí tí ń kírun, kódà ẹlòmíì ọmọ tó máa fati àti fi ń kírun látijọ́ yìí. Ìyẹn ó sì lè máa ṣe nǹkan tí ò ní mà. Ìmọ̀ yẹn ṣe pàtàkì. Ìtò wa jẹ́ ìpìlẹ̀ ìmọ̀ náà ní Al-Qur'an al-Karim. Gbogbo wa ká máa Qur'an ká sì máa kà á. Bẹ́ẹ̀ náà wà ní ká jẹ́ ní tí ó máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, torí pé gbogbo tá à ń sọ yìí, Ọlọ́run ọba ló lè jẹ́ kó rọrùn fún yàn. Ọlọ́run ní máa jẹ́ kí nǹkan rọrùn fún yàn. Wa ma tashahuna illa an yasha Allahu rabbul alamin. Ọlọ́run ní kò sí tẹ́ bá fẹ́ nǹkan, òun Ọlọ́run ọba ló lè jẹ́ kó ṣeé ṣe tí ó fi ṣeé ṣe fún yín, àfi ká máa bí Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam ó ní idha tashahada ahadukum, tẹ́nu ọ̀kan yín bá parí àtàyà rẹ̀, falyata'awwadh billahi min arba, ẹ̀tọ́ ọ̀dọ̀ Ọlọ́run kó sọ yín níbi nǹkan mẹ́rin. Ẹ sọ pé Allahumma inni a'udhu bika min azabi qabri wa min azabi Jahannam wa min fitnatil mahya wal mamat wa min fitnatil masihi. Ọlọ́run ò má jẹ́ ń jẹ̀yà nù sáré, Ọlọ́run má jẹ́ ń wọ jahannama, fìtínà ayé àyètò Ọlọ́run sọ mi ń bẹ̀. Ọlọ́run masihi dajjal fìtínà rẹ̀ Ọlọ́run sọ mi níbẹ̀. Ó dá mi lójú, ìyẹn lè máa ní ìyẹn máa ṣeré ní gbogbo ìrun, kíyàn tó wá jẹ́ ìyanu sáré, ìyẹn ní máa ṣeré ní gbogbo ìgbà kíyàn tó wá wọnà Ọlọ́run. Ẹ̀já gbìyànjú àti máa ṣe àdúrà púpọ̀, kọ́lọ́n kò sí wa lọ́mọ àlìjánná.